Update.
Good evening and welcome. I am Ibrahim Adebayo with the Carnival Radio News Update. The police command in Kano State has announced the detention of 320 suspects allegedly involved in vandalizing public buildings during the nationwide protest in the state. The command public relations officer, SP Abdullahi Kiyawa, disclosed this during a parade of the suspects at the police headquarters today. SP Kiyawa stated further that the suspects were apprehended at the premises of the High Court and other public building with various items found in their possession. He explained that the police, in collaboration with other security agencies, had established a comprehensive security network to ensure that the residents could go about their legitimate activities without any hindrance. The police appealed to the residents to support their effort by providing intelligence information that could aid in apprehending criminals in the state, thereby contributing to a safer and more secure environment. In the same vein, a clash between protesting youths and men of counter-terrorism unit of the Nigerian Police Force was averted today, the second day of the nationwide hunger protest. Trouble started when men of the counter-terrorism unit were on a show of force along the popular Aba Road and ran into protesters at the Pleasure Park in Port Harcourt, Rivers State. The operative in several patrol trucks then asked the youth to leave the road to pave the way for them. But protesters chorus, "No, no, no, how many people police go kill?" According to report, the armed operative insisted that they vacate the road, with some alighting from their trucks as tension built up in what could be described as a near clash situation. The report stated that the protest leader asked the youth to clear the road and calmness was restored. Meanwhile, the state commissioner of police, Olatunji Disu, who got wind of the near clash, raced to the scene afterward, where he addressed the protesters and appealed to them not to block the roads. In another news, the Nigerian Interreligious Council, NIREC, headed by Muhammad Saad Abubakar, Sultan of Sokoto and President General, Nigerian Supreme Council for Islamic Affairs, and His Eminence Archbishop Daniel Okon, President, Christian Association of Nigeria, CAN, says it has observed with heavy heart the happenings in the country at the moment. In a statement signed by Abubakar, the Sultan of Sokoto, Archbishop Dr. Daniel Okon, President of CAN, and Reverend Father Professor Cornelius Afebu, Executive Secretary, NIREC, said it is without doubt that there is hunger and hardship in the country, but insisted that the civil unrest is not the solution. The protest began despite plea from all quarters, especially from the government, for the organizers to shelve it over fears that it could turn to another EndSARS protest.
The once peaceful protest has taken a turn for the worse and become violent, with lives and property lost due to unfortunate scenario. On the foreign scene, Bangladesh has banned the use of Instagram, TikTok, WhatsApp, YouTube, and other social media network by its citizens. This was disclosed today to newsmen via official X account. The implication is that from today, access has been restricted to these widely used social media apps throughout the country. This followed a previous shutdown of Meta from July 17 to July 31st, which was implemented in response to unrest related to quota reform protest. The announcement comes after hour after Turkey announced a ban on Instagram. In the interesting world of sports, League One club Stade de Reims has announced the signing of Nigerian defender Amos Onoche. Onoche linked up with the Red and Whites from Nigerian National League outfit Sporting Supreme. The 18 years old put pen to paper on a 2 years contract. The right back will train with Reims youth team before progressing to the main team. The youngsters is the first Nigerian to sign for the club. Luka Elsner's side finished in ninth position in the French top flight last season. And that ends the Carnival Radio News Update. Thank you so much for listening. I am Ibrahim Adebayo. You can download the Carnival Media app from the Google Play Store and iOS App Store. Do enjoy the rest of your evening. Ẹ kú rọ̀lẹ́ wa. Àkójọpọ̀ ìròyìn la mú wá sétí gbọ́yìn láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ lóníròyìn yín. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Kano ni wọ́n ti fi ìkéde fífi sìnkún òfin gbé àwọn èèyàn tí wọn kò dín ní 300 níye tí wọ́n ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ nínú bíba àwọn dúkìá ìjọba jẹ́ lásìkò ìwọ́de ìfẹ̀hónúhàn tó gbìnàyà lánàá, èyí tí wọ́n fi ń pè fún fífi òpin sí ètò ìṣèjọba tí kò dára tó nílẹ̀ yìí múlẹ̀. Ìkéde yìí ni agbọ̀rọ̀sọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Kano, SP Abdullahi Kiyawa, fi léde fáwọn oníròyìn lónìí lásìkò tó ń fojú àwọn afurasí ọ̀daràn náà hàn dé lólùléeṣẹ́ ọlọ́pàá tó wà nípínlẹ̀ Kano. SP Kiyawa ṣe lálàyé síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn afurasí olùfẹ̀hónúhàn tí wọ́n sọra wọn di ọ̀daràn làwọn fi kélé òfin gbé nínú ọgbà ilé ẹjọ́ gíga tìpínlẹ̀ Kano àtàwọn ibòmíì táwọn ti fi páńpẹ́ òfin gbé wọn pẹ̀lú àwọn nǹkan tí wọ́n jí kó lóríṣiríṣi lọ́wọ́ wọn. Bákan náà ni SP Kiyawa tún jẹ́ kó di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ elétò ààbò tó kù nílẹ̀ yìí láti túbọ̀ so okùn ètò ààbò lè dandan dáadáa sí i, káwọn aráàlú lè mọ ṣe káràkátà wọn lọ bó ti tó àti bó ti yẹ láìsí wàhálà. Iléeṣẹ́ ọlọ́pàá ti wá gbà àwọn aráàlú níyànjú láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ elétò ààbò nípa títa wọn lólobó tí wọ́n bá kẹ́fín ibi tí ìwà ọ̀daràn ti fẹ́ wáyé, káwọn lè tètè wá fi páńpẹ́ òfin gbé àwọn tí wọ́n bá fẹ́ máa dá wàhálà sílẹ̀, káwùjọ lè tètè wà lálàáfíà láìsí wàhálà rárá bíi ti wulẹ̀ kó mọ̀. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn tí í ṣe àjọ Nigerian Interreligious Council, eléyìí tí Sultan tìlú Sokoto Mohammed Muhammad Saad Abubakar, alága fẹ́gbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi Archbishop Daniel Okon jìjọ jẹ́ ọmọ ẹgbẹ́ nínú ẹ̀ ni wọ́n ti panupọ̀ fi àìdùnnú wọn hàn nípa ipò tí orílẹ̀-èdè yìí wà lásìkò yìí, pàápàá nípa ti ìwọ́de ìfẹ̀hónúhàn tó ń lọ lọ́wọ́ yíká ilẹ̀ yìí lápapọ̀. Eléyìí ló jẹyọ bẹ́ẹ̀ nípasẹ̀ àtẹ̀jáde tí akọ̀wé àjọ NIREC, Reverend Father Cornelius Afebu, fi síta tí Sultan tìlú Sokoto sì buwọ́lù, níbi tí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ dáadáa wípé lóòótọ́ ni ebi tó ń ti ìnira ti wà ní ìlú lásìkò tá a wà yìí, ṣùgbọ́n tó jẹ́ wípé ṣíṣe ìwọ́de láti fẹ̀hónú hàn kọ́ ni yóò wá ojútùú sí ìṣòro náà rárá. Ìwọ́de ṣíṣe ìfẹ̀hónúhàn náà ló bẹ̀rẹ̀ lẹ́yìn tí ìjọba ti pàrọwà sáwọn olùfẹ̀hónúhàn láti má ti gùn lé ìwọ́de kankan, èyí tíjọba wòye pé ó ṣeé ṣe kó yọrí sí wàhálà bíi ti ìwọ́de fífi òpin sí SARS tó wáyé sẹ́yìn. Ìwọ́de ṣíṣe ìfẹ̀hónúhàn tó ṣe bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ní wọ́ọ́rọ́wọ́ ló padà di èyí táwọn àríjẹ nídìí mọ̀dàrú sọ di wàhálà láti máa fi jalè, fọ́ ṣọ́ọ̀bù tó ń ti bíba àwọn dúkìá ìjọba jẹ́ lóríṣiríṣi. A ò ní rí jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn láti iléeṣẹ́ Carnival Radio níbí láti dé dúró fún ti ìrọ̀lẹ́ òní. Ẹ láǹfààní láti dáńlódù app Carnival lórí ìkànnì ayélujára App Store àti Google Play Store, kẹ́sì fi sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín lẹ́ẹ̀bàá máa gbọ́ wa láti ìgbàdégbà kẹ́ ní ọjọ́ rere. Ibrahim Adébáyọ̀ ló ti ń ròyìn fún iléeṣẹ́ Carnival Radio.